Sí orí ètò, àlejò wa.
Yes, ma.
Mi ìbá ní kẹ́ ẹ dárúkọ yín, ṣùgbọ́n ẹ má màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbàgbé nípa orúkọ àlejò wa. Ẹ rí i pé a post picture gan fún prógrámù tèmi, so fún security purpose òun la ṣe ní dárúkọ wọn, tá a dẹ̀ ṣe fojú wọn hàn. Àlejò wa, ìlú wo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Lọ́wọ́ báyìí mo wà ní Italy.
Italy. Italy ni àlejò wa wà presently by. Ṣùgbọ́n kó tó di pé ẹ lọ sí Italy, ìlú wo ni ẹ ti kọ́kọ́ lọ rí?
Ní àti Libya ni mo ti wọ bíbá yìí.
Àti Libya ni àlejò wa ti wọ ìlú Italy. Bẹ́ ẹ ṣe ń wọlé, ẹ máa bá wa share fídíò yìí kó lè bá kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ẹ̀kọ́, kó dẹ̀ lè ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Náà ní ìrìn àjò yín lọ sí ìlú Libya, kí ni àwọn ìrírí yín?
Ìrírí yẹn, máa rọ àwọn òbí tí wọ́n wà lórí ètò lónìí tí wọ́n jókòó tó wọ́n lè rí ẹ̀kọ́ kan sí méjì ní, pàápàá jùlọ àwọn tí wọ́n bá ní ọmọbìnrin, tí ọmọ obìnrin ń gbìyànjú àbí bóyá ó ríyàn kan tó ń bá sọ̀rọ̀ àti ìrìn àjò tó máa lè jẹ́ kí wọ́n lè ẹ̀kọ́ kan sí méjì rẹ̀. Ìrìn àjò mi lọ sí Libya ó bẹ̀rẹ̀ sí ọjọ́ tí ọ̀rẹ́ daddy mi tó wá bá daddy mi. Lóòótọ́, nígbà tó di pé wọ́n sọ ọ̀rọ̀ yẹn fún mi, wọ́n ti kọ́kọ́ da ẹ̀gbọ́n mi tó jẹ́ obìnrin láàmú. Ṣé ọ̀rẹ́ tán? Ọ̀rọ̀ ní bí mo dé wò ó, kádàrá la àkàkàdé rẹ̀. Ìrìn àjò tẹ́dàá bá máa rìn láyè kò lè Ó máa rìn lọ.
Yóò rìn. Tàsé.
Ẹ̀gbọ́n mi obìnrin ni wọ́n kọ́kọ́ fún yẹn lọ. Ìyẹn jẹ́ ó jẹ́ ọmọ kan tó lágídí gan. And ó máa ń fi ìyá tí mi máa ṣe. Gbogbo ìgbà tí wọ́n bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ sí mi wá lẹ́nu tí kò sí ń dáhùn. Mo máa wò ó níwò ìkà èèyàn kó fẹ́ lọ síwájú sí ẹbí. Because mo máa wò pé wọ́n ti lè tó dẹ̀ ní situation tí a wà, obìnrin yìí bẹ̀rẹ̀. Ẹ̀gbọ́n mi gbogbo báyẹn bá sọ ìyẹn náà ò lẹ́nu sẹ́. So ìgbà tó yá tí mo parí secondary school yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa, àlejò, ẹ bá wa ní sọ̀rọ̀ díẹ̀. Àwọn èèyàn láwọn ò gbọ́ wa. Ṣé tí ń gbọ́ wa báyìí? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí comment yín pé ẹ ti ń gbọ́ nǹkan tí à ń sọ. Wọ́n kọ síbẹ̀, wọ́n ní "We can't hear you well." Wọ́n gbọ́ wa dáadáa. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń gbọ́ wa ńlé, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment, ẹ jẹ́ ká mọ̀. So ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti ń gbọ́ wa tẹ́ bá ti ń gbọ́ wa ńlé, please, for God's sake. Tẹ́ bá dẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa share, kẹ́ máa bá wa like, kẹ́ máa bá wa comment. Ó yá, ẹ jẹ́ ká mú fọkàn bá yín lọ, àlejò wa.
So ìgbà tí ó ṣàyà tí wọ́n bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ pé à báwo ni pé kí mi máa lọ, mo wò pé à á jẹ́ pé Ọlọ́run ti wò pé bí oore mi kúrò ní ọ̀dọ̀ wa náà nìyí, láì mọ̀ pé oore tó fojú jọ àní ibi tó fojú jọ rere ọ̀rọ̀ yẹn. So ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn nígbà yẹn pé kò sí problem, èmi ń fọlọ́ sí ara mi láti lọ. So ìgbà tí mo máa dé ọ̀dọ̀ wọn, wọ́n ní pé Malaysia, ibi tí wọ́n yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n ní pé Malaysia ni àwọn fẹ́ mú yín lọ. Ìyẹn ọ̀rẹ́ daddy yín yẹn.
Bẹ́ẹ̀ni. So wọ́n ní Malaysia ní ibẹ̀. And ìgbà tí àwọn àǹbẹ̀ wọ́n ní wọn pé tá bá ti dé Èkó ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe processing ìwé. Èmi náà mo wà carried away, mo ò rí gbà. Ókè, a kàn máa kúrò, ó yẹ kí àti orí ẹ̀ka wa náà tẹ̀ ní nǹkan tá a máa nípa pé à passport wa bó ṣe lè máa lọ. Ọkàn ní tá bá ti débẹ̀ yẹn, a máa lọ gba passport tí a máa mú.
Ṣé understand? But wọ́n ti wà carried away, kò tẹ̀ jẹ́ kí n máa béèrè too much question. So aṣáàkúrò níbẹ̀, Adékòó bàtà Adékòó, a lọ bá èèyàn tí ó jẹ́ bí tó jẹ́ collection woman níbẹ̀ tó wà ní charge travel wa. So èèyàn ṣáà ra àwọn ọjà fún wa tó a máa gbé fún bọ́gà níbẹ̀. Ìgbà tá à ń lọ lọ́nà, àwọn èèyàn náà wọ́n ti ń rí bákan bákan bọ́ èmi àtọ́ torí pé àwa méjì ìyẹn kúrò ìyẹn lọ́jọ́ yẹn. So ọmọ tó máa tẹ́jọ́ ń lọ yẹn, ìyẹn ló kọ́kọ́ fura pé à ìrìn yóò fẹ́ rí òun mọ́ ò. Nígbà tá a dé Èkó, wọn náà máa lọ sí Kánò. A lọ sí Kánò, a dé checking point kan, wọ́n dá wa dúró, wọ́n ní ibo là ń lọ, and àwọn Haúsá la bá wọkọ̀. Èmi ò fi bẹ́ẹ̀ gbà Haúsá, ìkejì mi ò tẹ̀ gbọ́ pàpà.
Àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ní sùúrù kí n sáré ṣàlàyé fáwọn aráalé, because àwọn kan sọ wípé voice yẹn ò clear. Náà nǹkan tí àlejò wa ń gbìyànjú àti ṣàlàyé fún wa ni wípé Italy ni wọ́n wà presently by, but wọ́n ti lọ sí ìlú Libya rí. Libya ni wọ́n ti cross sí ìlú Italy. Wọ́n ní ìgbà tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò láti lọ sí Libya yìí, wọ́n ní ọ̀rẹ́ daddy àwọn òun ni ó wá sọ́dọ̀ daddy àwọn wípé àwọn fẹ́ travel. Wọ́n lẹ́gbọ́n àwọn ni wọ́n sọ yí pé kó lọ. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀gbọ́n àwọn jẹ́ ẹni tó lágídí, wọ́n ní kó gbà. Wọ́n ní gbogbo àwọn tiẹ̀ ń fojú wípé ẹni tí kò fẹ́ ìlọsíwájú fún ẹbí òun ni ẹ̀gbọ́n àwọn. Wọ́n ní àṣẹ bí Ọlọ́run bá ṣe kọrin ẹ̀jọ̀ ẹ̀dá pé yóò rìn láṣẹ rìn. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ ní káwọn lọ ń tà wọ́n, wọ́n láwọn wò pé oríire ló jẹ́ fún àwọn làwọn ṣe gbà láti lọ. Wọ́n ní Malaysia òun ni ọ̀rẹ́ daddy àwọn sọ wípé àwọn fẹ́ mú àwọn lọ, láì mọ̀ wípé ìlú Libya náà mú wọn lọ. Bí wọ́n ṣe ń rìnrìn àjò yẹn, nígbà tí wọ́n dé Èkó, nígbà tí wọ́n dé Èkó, ìgbà tẹ́ ẹ dé Èkó, kí lẹ ló ṣẹlẹ̀ yẹn náà?
Gbàtà dé, because ká tó kúrò, wọ́n ní Èkó láti máa lọ gba passport tá a máa fi gbéra. So gbàtà dé Èkó yẹn ló di pé ká lọ wọ mọ́tò tó lọ sí Kánò.
So ìgbà tí wọ́n dé Èkó ni wọ́n ní kí wọ́n lọ wọ mọ́tò Kánò. Wọ́n ní ibẹ̀ làwọn ti ń fura wípé wọ́n nítorí àwọn méjì ni. Wọ́n ní ìkejì àwọn ló kọ́kọ́ ń fura wípé Malaysia wọn làwọn lọ, Èkó bò, ọkọ̀ Kánò bò, èwo làbúrò ra ẹrù dání, àti wípé ṣe bí pásítọ̀tì ló yẹ káwọn lò táwọn bá ń travel. Mò ń gbọ́rọ̀ yín.
So gbàtà náà lọ lẹ́kọ̀ọ́, wọ́n dá wa dúró ní checking point, wọ́n béèrè pé ibo la ń lọ. So àwọn Haúsá kan tó wà ń bẹ̀ nìyẹn wọ́n sọ pé àká sọ pé à ń lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mummy wa kan. Mo rò pé bí àwọn èèyàn náà wọ́n ti mọ̀ nípa ìrìn àjò yẹn tó máa. So wọ́n sàn ní pé ká sọ níbi sọ fún wọn pé à ń lọ sí ọ̀dọ̀ àbúrò mummy wa níbẹ̀. So aṣáàyìn yẹn títí aṣáàdé Kánò. Gbàtà dé Kánò kọ ibi tá a lọ yẹn náà, ibi tá a dúró sí, ẹni tó ní kó wá gbé wa yẹn náà, ó kọ́kọ́ pẹ́. Èmi tó gbà èmi á pe ẹ̀gbọ́n tí ó bá ti dúró tàbá ti lè yàn pé màá pe mummy mi. Wọ́n ní family yìí báyìí pé bóyá ìyẹn máa wá gbé wa nígbà tá a ti rí èèyàn tí ó máa wá mú wa. Tó a sáà ṣe gbogbo yẹn kó tó di pé ẹnìyẹn jáde. Wọ́n dé náà, wọ́n mú wa lọ síbì kan, wọ́n kọ̀ sí tẹ́lẹ̀ àdúró ń bẹ̀, wọ́n níbẹ̀ láti máa wọ bike tó máa gbé wa lọ sí Niger. Ibẹ̀ yẹn ní mo kúrò pé
Uncompleted building yẹn ni wọ́n mú yín lọ, bí wọ́n níbẹ̀ lẹ ti máa wọ bike tó ń lọ sí Niger.
So wọ́n níbẹ̀ yẹn la máa ti wá bike tó máa gbé wa dé Niger. Ibẹ̀ yẹn mo tún wò pé à ọ̀rọ̀ yìí ó ti wá ní ènìyàn o. Wọ́n á sí àká pè wọ́n, wọ́n ní pé kò sí wàhálà, ká ṣáà máa follow instruction torí wọ́n fún wa ní nọ́mbà tá a máa máa pèsè. Ibi tá a bá ti dé, ká pè nọ́mbà yìí, tá a bá ti kúrò ń bẹ̀rẹ̀, a máa pè. So bàtà sáà lọ, ó ní ibì kan tá a dé, àwọn abá àwọn pásẹ́njà méjì náà níbẹ̀. Ó ní bọ́ọ̀sì tó kọ́kọ́ gbé wa. So ó débì kan, wọ́n dúró, wọ́n select àwọn èèyàn tó máa wọ, tó máa lọ gun bike. So ìgbà tó ṣàyà, wọ́n ṣàní pé tèmi àti bẹ́ẹ̀ ká jọ wọlé yẹn, ká wọlé. Wọ́n ṣà wá bọ́n ṣe dára tí wọ́n gbé wa. Wọ́n ṣà dọ́gbọ́n ẹ̀ dọ́gbọ́n ẹ̀ dọ́gbọ́n ẹ̀ ká fi wọ Niger ní alẹ́ ọjọ́ yẹn. So nǹkan kan tó ṣẹlẹ̀ ní ìgbà táwọn Niger ni pé àwọn òbí mọ̀ pé àtẹ̀sí kúrò Nàìjíríà.
Ìyẹn èmi àti ọmọ tí àjọ ń lọ yẹn. Àmọ́ pàtó kúrò níbi àwa bẹ̀rẹ̀ sí wá ní sọ káàkiri láti òpè Libya. Ibi báyìí ni àgbé o. So ibẹ̀ yẹn ni àwọn máa tó gbé wa. Wọ́n ti ń pè à kí á tẹ̀lé àwọn ká lọ ṣe fàájì. Èmi lélẹ̀ mo jẹ́ ọmọ kan tó pé mo fi ń jáde. Èmi lè mi lọ. Ìkejì mi ló tẹ̀lé wọn lọ. So ìgbà tí ìwọ́n dé nǹkan jọ lọ ni wọ́n ti sọ fún pé yẹn tó mọ̀ pé aṣẹ́wó ló fẹ́ lọ fi wá sí ní Libya. So
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún àwọn èèyàn because mi mọ̀ bóyá wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ dáadáa. Wọ́n ní nígbà tí àwọn ṣáà rí ọ̀nà wọ Niger, wọ́n ní ọkùnrin kan sọ wípé káwọn tẹ̀lé àwọn lọ ṣe fàájì. Wọ́n ní kejì àwọn tiẹ̀ tẹ̀lé lọ, wọ́n nítorí pé àwọn ń tàwọn, àwọn ò kí ń ṣe ọmọ tó máa ń jáde bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní káwọn tó kúrò ní Nàìjíríà. Wọ́n nígbà tí ìkejì àwọn débẹ̀, lọkùnrin yẹn ṣàlàyé wípé ṣé àwọn mọ̀ yìí pé iṣẹ́ aṣẹ́wó náà fẹ́ lọ fà wọ́n ṣe nílùú Libya. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share fídíò yìí tẹ́ bá ṣe ń wọlé, kó lè kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àǹfààní àti àwa òbí tó jẹ́ pé a ní mọ irú iṣẹ́ tí wọ́n fẹ́ lọ fi ọmọ wa ṣe, tá sì yọ̀ǹda àwọn ọmọ wa lọ bẹ́ẹ̀, ká sì mọ̀ ṣe ìwádìí fínífíní pé ṣé lóòótọ́ ìlú tí àwọn ọmọ yìí ń lọ ni. Mò ń fọkàn bá yín lọ, àlejò wa.
So ìgbà tí ìyẹn tẹ̀lé wọn lọ, èmi ó tẹ̀sí rẹ̀ ní mo sùn díẹ̀. Ìgbà tó yá, mo jáde síta because níbi táwọn yẹn àwọn pásíjà pọ̀ mbẹ̀. So ó ní àwọn máa kan tí wọ́n jẹ́ Yorùbá, mo rò pé máa yẹn ti kọ́kọ́ wá sí Libya yìí kó tó di pé ó lọ sílé. So ó wá padà lọ. Ibi tí mo sùn sí ni wọ́n ti náà àwọn tá a sọ̀rọ̀ ní máa yẹn wá sọ bí Libya ṣe rí. Èmi kàn láì dá mi bọ̀, mo ń gbọ́ nǹkan tí wọ́n sọ dé lọ pé Yorùbá ni wọ́n sọ. Ní máa yẹn wọ́n sọ pé à púpọ̀ nínú àwọn ọmọ tí wọ́n ń lọ yìí, aṣẹ́wó náà lọ́ fi wọ́n ṣe. Ọmọ tí ọ̀rẹ́ mi tí a jọ ń lọ yẹn, ìyẹn ò tí dé, èmi nìkan mo wà ń bẹ̀. Bí wọ́n ti sọ̀rọ̀ yẹn, òtútù mú mi pé aṣẹ́wó náà lọ́ fi wọ́n ṣe ń bẹ̀. Tó sáà fún mọ́ wọn, wọn náà ẹ ti ẹ má bínú, níbo ni Libya? Tó mọ̀ wọn náà tí mo mọ ibi tí a lọ ni mo dàbí pé náà pé Malaysia ni wọ́n sọ fún wa pé a lọ. Wọ́n ní à wọ́n ti gọ ìwọ náà bí wọ́n ti máa parọ́ nìyẹn, wọ́n máa máa pa irọ́ pé Libya ni wọ́n lọ. Mo wọ́n gbà pé ibẹ̀ ni. Tó mọ̀ wọn nígbà sọ pé aṣẹ́wó ni wọ́n lọ sí ń bẹ̀ ọ̀ ní kan kìnìún kan. Báyọ̀ sọ̀rọ̀ èmi sọ̀rọ̀ ibi tí mo ti ń ké kó tó di pé ìkejì mi náà dé. Ìyẹn wá sọ fún mi pé à pé kí ló ṣẹlẹ̀ tí mo mọ̀ náà gbọ́ nǹkan tí àwọn máa ń sọ náà. Nǹkan tí wọ́n sọ fún òun náà níbi tí òun lọ nìyẹn. And then fífò níbẹ̀ ni wá nílé yìí. Máa yẹn ó wọ́n fà wá ní pé ká dúró níbẹ̀.
Kí ló wọ́n fà yín?
A lè máa dáná fún àwọn pásítọ̀.
Kí lẹ sọ pé máa yẹn offer yín?
Ó wá fà wá pé ká dúró níbẹ̀ yẹn tó a lè máa dáná, máa ta oúnjẹ fún àwọn pásíńjà tí ó wá tí wọ́n ń sáàbù, tó a lè máa dáná fún wọn pé ibẹ̀ yẹn a máa san owó tí wọ́n fi gbé wa dé ibẹ̀ tó wọn máa fàìn owó ara wa. Pẹ̀lú wọn kọ́ ya wípé dúró níbí báyìí, àkọ́kọ́ tá a mọ̀ bí tá a wà, ó ní ká dúró ibi tá a lọ yẹn náà, àti mọ̀ pé bóyá òótọ́ ni àbí irọ́. And mo ní belief pé ẹni tí ó ṣe connection wa yìí kò lè parọ́ because àbúrò ẹ̀kọ́ náà wà níbẹ̀. Ṣé ọ̀dà fún ọ̀rẹ́ daddy yìí and then òun náà ní àbúrò níbẹ̀, tó kò lè ní pé bóyá òun fẹ́ lọ fi wá ṣe aṣẹ́wó níbẹ̀.
Aṣẹ́wó.
Ìyẹn náà afẹ́ ìwé èmi ò lè dúró níbi tí mi ti mọ anybody, kọ́ ló má jẹ́ kí nǹkan aburú ṣẹlẹ̀ ká la fẹ́ lọ sábà níbí báyìí. So afẹ́ àti kàn tó ṣe ká máa tẹ̀síwájú nínú ìrìnàjò láì mọ̀ pé àwọn tẹ̀síwájú nínú ìjà ni. So afẹ́ ní gbogbo mi ní gbogbo ẹ̀ títí títí ta fi dé Agadez.
Láti Niger ẹ wọ Agadez.
Láti Niger àwọ̀ Agadez. Agadez ni wọ́n ti lọ bí a week níbẹ̀. Ìgbà tá a lò week
How many days lẹ lò ní Niger?
Má?
How many days lẹ lò ní Niger?
A lò a week, no, Ní Niger, a lò bí i 3 days, torí wọ́n tètè pèsè wa, wọ́n tètè wọ́n lọ. A lò bí i 3 days.
3 days lẹ lò ní Niger, Agadez lẹ ti lò one week.
Ẹ bẹ́ẹ̀, a lò ní Agadez, a lò one week níbẹ̀ kó tó di pé wọ́n ní a máa wọ Hilux. Ibẹ̀ mo ti rò pé Hilux again. And ká tó kúrò ń bẹ̀, àwọn people yìí yẹn, wọ́n wà very heartless. Àkọ́kọ́, wọ́n mọ̀ pé ọ̀nà ìgbà fẹ́ gbà. Wọ́n kàn ìgbà tá a máa kúrò, wọ́n ní wọn ká gbé gàrí dání.
Kó tó di pé ẹ kúrò ní, ṣé kẹ́ tó kúrò ní Kano àbí kẹ́ tó kúrò ní Èkó náà ti ní kẹ́ gbé gàrí dání?
Ká tó kúrò nílé.
Kẹ́ tó kúrò nílé.
Wọ́n ní ká ra dání. Bẹ́ẹ̀, wọ́n ní ká ra gàrí dání. And mo mọ̀ pé ìdí mo gàrí tó bá àfẹ́sẹ̀ jù mí. Wọ́n ní kí ó ní gàrí, wọ́n ní ó jẹ́ pé oúnjẹ kò mọ́ wa lá. Ilé ní gàrí tí wọ́n ní ká gbé dání. Bàtà gàrí yẹn àtàwọn gàrí rọ́bà méjì because mo fún mi gàrí. Adékùn ó máa ń ní ká gbé oúnjẹ tí jẹun. Oúnjẹ tèmi ò ní, kò ní sí náà fi ń jẹun. So after ra meat nìkan, ara provision meat and dọ́kítà. Àtọ́nà tí ò ní ká ìgbà tí ò ní pé ká kàn manage sí yẹn. Nǹkan àbá má ju nǹkan kan tó máa fi débẹ̀.
So provision tẹ́ ẹ rà dání yẹn, òun lẹ jẹ tẹ́ fi dé Libya.
Bẹ́ẹ̀.
So ìgbà tí ẹ ìgbà tẹ́ ẹ wọnú
Àkàlà jẹ́yàn kan tó kálọ̀ náà jẹ́yàn kan tó máa jápa tó gbèsè wa lára.
Okay. Ìgbà tẹ́ ẹ wọnú Hilux yẹn, báwo ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀? Kí ni àwọn ìrírí yín bẹ̀, because time ti ń lọ.
Hilux wà lélẹ́yìí. Nǹkan tọ́nà fi bá wa ṣe díẹ̀ ni pé àwọn tá a tó tí wọ́n wà nínú Hilux wa, wọ́n jẹ́ èèyàn bí àwọn tí wọ́n láàánú. Ǹjẹ́ àwọn Nìjẹ́ tó pọ̀ jù ń bẹ̀? Nàìjíríà tó wà ń bẹ̀ wọn tó bí á di àwọn ní gbogbo Nàìjíríà tó wà ń bẹ̀ tí máa ń rántí àjù 10 lọ. Obìnrin méjì, ọkùnrin eight. And èmi àti ọmọ tá a jọ ń lọ yẹn, ẹnìkan náà lóbìnrin tó wà nínú Hilux wa. So àwọn yẹn wọ́n máa ń pọ̀, wọ́n máa fún wa ní space díẹ̀ láti jòkó because ẹ̀yìn lórí bóyá petrol ní orí petrol, jerrycan petrol, ibẹ̀ la jòkó sí.
Kẹ́ ẹ
Ìgbà tá a fẹ́ lè ní ìṣẹ̀dá kúkú di pé ọ̀sẹ̀ dé. Mo ti kọ́kọ́ dákú lọ bí ẹ̀mejì tí mo jẹ mọ́ ẹni tí wọn. Bàtà dé dùrù kó rà pé checking point wọn la dé bẹ̀, àwọn àràbù yẹn náà kọ́ bẹ̀rẹ̀ wọn yẹn ti
Nígbà tẹ́ ẹ dé Dùrùkú.
Ọ̀ mi. Má.
Ìgbà tẹ́ ẹ dé Dùrùkú.
Bẹ́ẹ̀, àwọn àràbù yẹn ni wọ́n wá, wọ́n stop wa ní checking point, tó wọ́n ní ká san owó. Àwọn ọkùnrin wọ́n na ṣépè wọn lára gbogbo wọn pátá wọ́n na.
Ẹ̀yin sister mi, Ẹ mọ ó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ sáré bá mi short kókó nǹkan tó ṣẹlẹ̀ gangan nípa nǹkan tí ó mú yín tẹ́ fi fẹ́ sọ, tẹ́ a ṣe gbé yín wá sórí ètò, tẹ́ ṣe ní ká gbé yín wá sí orí ètò yìí gangan ní alẹ́, because ọ̀gá mi ti dé, so mo ti fẹ́ máa lọ.
Àwọn tá a dé bẹ̀ fáwọn máa bá.
Ẹ máa sọ kí.
Nǹkan tó fà gan-an ni pé ìgbà tá a débẹ̀, ká tó kúrò nílé, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà ní ká lọ síbẹ̀. Bọ̀ ìgbà tá a dé ibẹ̀, ọ̀rọ̀ bẹ́yìn lọ, iṣẹ́ aṣẹ́wó náà lọ fi wá ṣe, and even kí tó kúrò lẹ́yìn ọmọkùnrin. Libya wọ́n ti fi kúmbà tó ti já ìdálẹ́yìn ní níṣe, wọ́n ṣe ìgbà bí ìgbà pé ẹranko òyìnbó pé àtẹ̀jámọ̀ kankan, wọn fẹ́ mọ̀ bóyá nǹkan tó fà wá pọ̀ ní pé kó dà sanwó àwọn. Kó tó di pé mo gbà gan pé bóyá mo máa surrender pátápátá, because ìgbà tí mo débẹ̀, ibi tí wọ́n gbé mi lọ, mo ní mi ò ṣiṣẹ́. Wọ́n gbé ibi tí tẹlifíṣàn àjọ wọ́n ní ẹ̀dá.